Ó wá dọ̀bálẹ̀ fún.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ jẹ́ ká sún sẹ́yìn ní orúkọ bàbá wa kábíyèsí. Please, we have the representative. We want Moshood Adejoro to please step here. All the representatives to please step here. Step here with all your presentations. Bàbá, àwọn tí àwọn yìí, àwọn ọmọ yìí, àwọn ni wọ́n ṣe Origin Business láti Ìlọrin ni wọ́n ti wá. Lẹ́yìn eléyìí báyìí, a máa ṣe ìdáwọ́lẹ̀. Okay, láti Guinness Nigeria PLC all the way from Lagos. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Ìdòwú Akíndélé is the representative of Guinness. Kábíyèsí ní Táíwò Akíntáyọ̀ tó wà lọ́bí. Ọmọ bàbá Táíwò Akíntáyọ̀ láti Èkó. All cameramen, please move back, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré ṣe bàbá fẹ́ ṣe. A máa ṣe lórí láti bí bàbá. Táíwò Akíntáyọ̀ láti Èkó. Táíwò Akíntáyọ̀. Táíwò Akíntáyọ̀. Kábíyèsí Akíndélé Ìdòwú, òun ni aṣojú Guinness PLC.
Kábíyèsí sir. My name is Adekunle Gold. I am the makers of Origin Herbal Gin and Herbal Bitters. Is to you on the occasion of your naming ceremony of your son. So, and what we have done today is we have been able to give free drinks outside while also inside. And what we have been able to do today is while outside, we have been able to sample the drinks to our community in Ife, and also in the hall also here, we've been able to offer people cocktails with our blend Origin Bitters and then Origin Herbal Gin. Yes, and then just like I said, So once again, sir, on behalf of Guinness Nigeria PLC, we the makers, we brought this token of donation. Yes, it's a new brand of the Origin brand itself. It contains African extracts that enables.
Don't worry about that one. Mo ti ya Sorry.
No, it's not. It's not as if it's better, but it's a variant of the Origin.
Sorry.
So just like you have Origin brand, you also have the and then we have this token, which has your name inscribed on it, which is a token to us. And also, we've been able to sample drinks to our community outside during the holiday. And also in the hall here, we have cocktail and everything which we free, and everybody enjoyed it. And then also people outside also get to get some. All right.
And please, please, cameraman. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní kété tí wọ́n ti ṣe lè tán, Olùdáre wọ́n máa tẹ̀síwájú láti máa kọrin. Okay, sir. Okay, sir. Okay, kábíyèsí ní kí n announce Alhaji Musbaudeen BKBK. Kábíyèsí ní BKBK fẹ́ sọ̀rọ̀.
Kábíyèsí ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, bàbá mi Ọ̀jájá mímọ́, Ọ̀jájá nílé, Ọ̀jájá lóko, sọ́wọ́ náà bí ọ̀tán ojúdá, ọmọ àlè dọ́mọ ọkọ o, ọmọ àlè dọ́mọ ọkọ, nítorí bàbá tiwa wọ́n pè wá lọ ọmọ àlè, ọmọ àlè dọ́mọ ọkọ. Bí ike kò wáyé rí láyé, ọmọ tuntun lórí ìtẹ́, ó tó dákùnrin tiwa, àdúgbò lọ́wọ́ Olúwa, wọ́n sáré orí wọn bínú orí kábíyèsí kọ̀ọ̀kan rárá. Mo dúpẹ́ náà gbogbo yín ẹ̀ ní kòkó kábíyèsí lẹ́yìn gbogbo yìí ẹ̀ ní sílẹ̀ ní àgbàkò. Olúwa tó yìn, Olúwa tó yìn, Kọ́ládé ìyálájọ́ àbíwọ̀ táwọn kẹ́kẹ́ ní ìyálájọ́ àbábá irú mọ̀lẹ̀ láàrin àwọn obìnrin tó lágbára. Ó ṣe o, ogún àdó ti bàbá ní gbogbo ìgbà, ogún àdó ti Adéyẹyè Ẹnìtàn Ọ̀jájá ní kí n kí o, bàbá ló ṣe o, wọ́n láwọn lù ọ́ lọ́gbẹ̀ẹ́nu, wọ́n ló ṣe gidigidi. Lẹ́yìn ìkómọ yìí gbogbo wa pátá àdédẹ́ni àgbẹ̀rẹ̀. Kábíyèsí, èmi bá lè pọ́n ní gbogbo ìgbà, Ọlọ́run ọba lè pọ́n lé, káwọn máa dúpẹ́ lọ́wọ́ ọba aládé ní orílẹ̀-èdè wa. Ẹni tí ọba ti mọ kábíyèsí Adéyẹyè Ẹnìtàn Olúwa ni òde mọ̀ yẹn. Ọ̀jájá fìdí ẹ̀kẹ́ kalẹ̀ kọ́kọ́ ní òtútù ó tó kọ́kọ́ rere máa Tóyìn Kọ́ládé Ìjẹ̀ṣà òṣèré onílé òbí òkèkèké lásán bàbá wọn lóde ìgbàjọ wọn bínú orí títí wọn sáré kiri lórí Adéyẹyè Ẹnìtàn bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan mọ́ mo fẹ́ kọ́ lọ bẹ́ẹ̀. Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ìṣẹ́jú 2 tẹ fún mi ti pé o, ọ̀ya ẹ̀wà máa gbé tòtò kù bọ̀.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Olùdáre, kábíyèsí ní kẹwàá kí àwọn náà, kẹbá tí wá kí kábíyèsí tán, ẹ máa wá bẹ̀rẹ̀. Ó yá, ẹgbà ẹgbà, òkè àwọn máìkì sí wọn lọ. Ẹgbà ẹ fi máìkì kọrin lásán láì lò.
Tó ọba ní wàhálà mi pọ̀ jù bíbí bí ṣe máa ń pọ̀ májú ẹ̀ náà ni.
Ajagun láti a kò sí nǹkan méjì, ó tún wá ní tẹ̀lé ọdún Òṣogbo. Nígbà wọn dé Òṣogbo báyìí, wọ́n ló ti gbéra. Ó dùn mí pẹ̀lú ń gbọ́dọ̀ parọ́, ó dùn mí pẹ̀lú torí pé torí ẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ káwọn tó wà bí òkú rò ẹ̀yìn ó sì lọ.
Wọ́n la kinní mọ́ mi lórí owó. Owó rẹ̀ gan yìí ga torí mi. Rárá gírígírí. Bàbá tí yàn ọ̀yá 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 ọ̀yá.
Ẹ ṣé o. Bóyá ẹ máa kọrin báyìí, everybody máa enjoy.
Ẹ̀yin ìbejì ẹ jẹ́ káwọn kan ọjọ́
Ká fún bàbá láyè láti jẹ́ kí bàbá sinmi.